Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 13 oṣù keje ọdún 2022. Ìròyìn àpapọ̀ òun náà là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Ẹgbẹ́ IPOB ti kí Buhari nílọ̀ láti dẹ̀yìn nínú èròǹgbà rẹ̀ wípé òun yóò sọ ilẹ̀ Nàìjíríà lórílẹ̀‐èdè Mùsùlùmí àti Fúlàní nìkan. Garba Shehu ti di ẹ̀bi bí ọ̀rọ̀ agbésùnmọ̀mí ajínigbé ṣe ń pọ̀ sí lórílẹ̀‐èdè yìí lé àwọn ọmọ Nàìjíríà lórí. Tinubu ti rọ̀jò ìbùkún àdúrà bí èpè fún ẹgbẹ́ òṣèlú Labour Party àti PDP. Igbákejì ààrẹ Ọ̀ṣínbàjò ti kọ̀yìn díjú kọ̀ láti yọjú síbi ètò ìpolongo ìbò fún ẹgbẹ́ APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ará ìlú kan tí wọ́n ti ń bẹ̀rù báyìí ní ìpínlẹ̀ Delta lórí bí àwọn agbébọn ṣe ń kọlù wọ́n. Àwọn ará ìlú Èkó ti gbọ́n epo gbẹ lẹ́yìn tí táǹkà kan ti wó lulẹ̀ tí epo inú rẹ̀ sì dànù. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fẹ́lòmíì láti máa gbádùn tẹ̀ tí ń gbádùn. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀ náà tí ń gbádùn. Lórí ti Instagram wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ̀ tí ń gbádùn. Ẹ má gbàgbé ńkọ́ o wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ níjẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ̀kọ́ sílẹ̀, ẹ tẹ̀ sórí àgọ́ yín, ẹ pè wá, yàrá ìpolówó ọjà ọ̀gẹ̀rẹ̀ máa já sí. Ẹ má gbàgbé ńkọ́ o wípé ìpolówó ọjà báyìí ṣé òun gan-an làgùnmọ̀wò. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹgbẹ́ IPOB ti kí Buhari nílọ̀ láti dẹ̀yìn nínú èròǹgbà rẹ̀ wípé yóò sọ ilẹ̀ Nàìjíríà di orílẹ̀-èdè Mùsùlùmí àti ilẹ̀ Fúlàní nìkan. Ẹgbẹ́ àwọn ajìjàgbara fún òmìnira ilẹ̀ Biafra, ìyẹn IPOB, ti ránṣẹ́ sí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari láti tètè dẹ̀yìn lẹ́yìn èròǹgbà rẹ̀ wípé yóò sọ ilẹ̀ Nàìjíríà di ìlú Fúlàní pátápátá. Wọ́n tẹ̀síwájú wípé pẹ̀lú gbogbo ìkọlù tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí ni ó ti ṣe àfihàn wípé níṣe ni ìṣèjọba Muhammadu Buhari kàn ń lo ẹgbọ́n ète lásán, tí ó sì ń lo ọgbọ́n yìí láti sọ ìlú yìí di ìlú Mùsùlùmí tòun ti ìlú Fúlàní nìkan. Ọ̀rọ̀ wọ̀nyí ló jáde láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ àti akọ̀wé ẹgbẹ́, ìyẹn Emma Powerful, tí ó wí pé àfi kí ìjọba tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá kí wọ́n sì dẹ̀yìn nínú ìpinnu búburú èyí tó wà lọ́kàn wọn. Emma Powerful ọ̀hún tẹ̀síwájú wípé bí ọ̀rọ̀ ẹni tí ń ṣe òǹdùpò sí ipò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, ti ṣe yan ẹni tí ń ṣe Shettima gẹ́gẹ́ bí igbákejì rẹ̀, òun ni kò dáa rárá àti rárá. Wọ́n pé bí àwọn èèyàn ti ṣe ń pariwo tantan tó wípé àwọn ò fẹ́ nǹkan bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì rèé ẹgbẹ́ ọ̀hún ò yí ìpinnu wọn padà. Ẹgbẹ́ ọ̀hún tó wá wípé ṣé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní apá ọ̀dọ̀ tàwọn táwọn Fúlàní agbébọn ṣe ń ya wọ ọ̀dọ̀ àwọn ní gbèjègbèjọ tí ìjọba kò sì kọ̀ láti wá nǹkan ṣe sí i. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n tilẹ̀ ti kúrò nínú ìlú wọn tàbí ilé àbínibí wọn látàrí bí àwọn tí ó jẹ́ ajínigbé yìí ti ṣe ń ṣe iṣẹ́ burúkú. Wọ́n tẹ̀síwájú wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ti wá dọba lé àwọn èèyàn lórí báyìí. Ẹgbẹ́ ọ̀hún wá ní pé àwọn ò ní gbà, àwọn ò sì ní máa wò bí lè jẹ́ wípé àwọn ìṣèjọba wa níṣe ni wọ́n wò bí àwọn agbésùmọ̀mí ọ̀hún bí wọ́n ṣe ṣiṣẹ́. Wọ́n tẹ̀síwájú wípé ìjọba ló tún púpọ̀ fà á tó fi jẹ́ wípé wọ́n yóò máa fi ọwọ́ ra àwọn agbésùmọ̀mí ọ̀hún lórí, tí wọ́n yóò sì máa tún kó wọn sí inú àwọn ikọ̀ ọmọ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní pé àfi dandan gbọ̀n kí ìjọba gbọ́ràn sí àwọn lẹ́nu, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò gbégbé iná kaná pẹ̀lú ìjọba. Garba Shehu ti di ẹ̀bi bí ọ̀rọ̀ agbésùmọ̀mí ajínigbé ṣe ń pọ̀ sí lé àwọn ọmọ Nàìjíríà lórí.
Ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ wa, ìyẹn Muhammadu Buhari, ìyẹn Garba Shehu, ti wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ajínigbé ṣe ń pọ̀ sí ni ó ti jẹ́ wípé àwọn ọmọ Nàìjíríà ló ń ṣokùnfà rẹ̀, látàrí wípé bí wọ́n ṣe ń san owó ìfinisílẹ̀ fún àwọn ajínigbé nígbàkigbà tó bá ti jí ẹbí wọn gbé. Garba Shehu ọ̀hún ni ó sọ̀rọ̀ wọ̀nyí jáde nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan nílẹ̀ wa, tí ó sì pé kí àwọn ọmọ Nàìjíríà gbé àwọn aṣọ àwọn ẹ̀ṣọ́ aláàbò lẹ́yìn láti máa ṣiṣẹ́ wọn nígbàkigbà tí wọ́n bá ti rí àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ajínigbé. Ó tẹ̀síwájú wípé bí àwọn èèyàn ṣe ń san owó àtìlẹ́yìn tí wọ́n sì ti ń san owó ìtúsílẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ ajínigbé yìí, wọn ló ń fa kí egungun àwọn ajínigbé ọ̀hún kó máa lè dọ̀yìndọ̀yìn sí, tó jẹ́ wípé wọ́n sì tún pọ̀ sí níye. Garba Shehu ọ̀hún wá wípé òun náà ní ẹbí àti ará lórílẹ̀‐èdè yìí, tó jẹ́ wípé òun sì ń gbé pẹ̀lú wọn, bó tilẹ̀ jẹ́ wípé òun mọ̀ wípé ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun tòun ti ọ̀daràn pọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ òun ò kọ̀ láti má gbé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó parí ọ̀rọ̀ rẹ̀ wípé kí àwọn ọmọ Nàìjíríà dẹ́kun sísan owó fún àwọn ajínigbé, kí wọ́n sì gba àwọn tó jẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò láàyè láti ṣiṣẹ́ wọn dójú iṣẹ́. Tinubu ti rọ̀jò ìbùkún àdúrà bí èpè fún ẹgbẹ́ òṣèlú Labour Party tòun ti PDP wípé wọn yóò ṣiṣẹ́ kú ni. Ẹni tí ń ṣe ọmọ oyè sí ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí lábẹ́ òṣèlú All Progressives Congress (APC), ìyẹn Bọ́lá Ahmed Tinubu, ni ó ti ránṣẹ́ àdúrà bí èpè sí ẹgbẹ́ òṣèlú Labour Party àti ẹgbẹ́ òṣèlú PDP wípé níṣe ni wọn yóò ṣiṣẹ́, ṣùgbọ́n tí wọn kò sì ní rérè níbẹ̀. Tinubu sọ̀rọ̀ wọ̀nyí jáde nígbà tí wọ́n lọ ṣe ìpolongo ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní àná. Tinubu ọ̀hún wá rọ àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun láti jáde wá gbé ìbò wọn fún ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò èyí tí yóò wáyé ní ọjọ́ Sátidé tó ń bọ̀ yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó pé, "Mo bẹ̀ yín láti ṣe ohun tí ẹ ṣe ní ìpínlẹ̀ Èkìtì nípa jíjáde síta pẹ̀lú káàdì ìdìbò alálòpẹ́ yín, kí ẹ sì dìbò fún ẹgbẹ́ òṣèlú APC. Ìbò ọ̀hún ti wà lọ́wọ́ yín báyìí. Ẹ dúró digbí kí ẹ sì ṣọ́ra ṣe kí ẹ kò ní ṣe lásán o." Ó rọ̀ wọ́n nípa àwọn ọmọ wọn kí wọ́n sì wo èròǹgbà èyí tó wà lọ́kàn wọn dáadáa. Ó ní wípé kí wọ́n má ṣe gbé ìbò wọn fún ẹgbẹ́ òṣèlú PDP tàbí Labour Party rárá. Ó ní pé ṣẹ̀rí ẹgbẹ́ àwọn méjèèjì yìí ní ẹgbẹ́ tó jẹ́ wípé wọn yóò kàn ṣe lásán ni. Tí ẹ bá gbàgbé, ìdìbò sí ipò gómìnà ni yóò wáyé ní ọjọ́ Sátidé tí ń bọ̀ yìí, tí Gbóyèga Oyètọ́lá sì jẹ́ ọmọ òye sí ẹgbẹ́ òṣèlú APC, Adémọ́lá Adélékè ní ẹgbẹ́ òṣèlú PDP, Lásùn Yusuf ẹgbẹ́ òṣèlú Labour Party, Akin Ògúnbíyì ẹgbẹ́ òṣèlú Accord, Gòkè Onígbòdù ẹgbẹ́ òṣèlú SDP. Igbákejì ààrẹ Ọ̀ṣínbàjò ti kọ̀yìn díjú kọ̀ láti yọjú sí ibi ètò ìpolongo ìbò fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ lórílẹ̀‐èdè yìí, ìyẹn ẹni tí a mọ̀ sí Ọ̀ṣínbàjò, ti kọ̀ láti lọ sí ibi tí wọ́n ti ń ṣe ìpolongo ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun tòun ti Rauf Arẹ́gbẹ́ṣọlá. Tí ẹ bá gbàgbé, Ọ̀ṣínbàjò ọ̀hún ni ó jẹ́ àlejò pàtàkì níbi ìpolongo ìdìbò ọ̀hún, ṣùgbọ́n tó kọ̀ láti débẹ̀. Àwọn gómìnà tí wọ́n lọ síbi ètò ìdìbò ọ̀hún ní Rotimi Akeredolu ti ìpínlẹ̀ Ondo, Káyọ̀dé Fáyẹmí ti ìpínlẹ̀ Èkìtì, Àtíkù Bàgúdù ti ìpínlẹ̀ Kebbi, Nasiru El-Rufai ti ìpínlẹ̀ Kaduna, Abdulrahman Abdulrazak ti ìpínlẹ̀ Kwara, Hope Uzodinma ti ìpínlẹ̀ Imo, Abdullahi Ganduje ti ìpínlẹ̀ Kano, Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, Babagana Zulum ti ìpínlẹ̀ Borno. Ẹni tí ó tún wà níbẹ̀ tó sì wà níkàlẹ̀ náà ni a tún mọ̀ sí ẹni tó jẹ́ adarí tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn Adam Oshiomhole, tí a sì tún rí ẹni tó jẹ́ ọmọ oyè sí ẹgbẹ́ òṣèlú ọ̀hún fún ipò ààrẹ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú igbákejì rẹ̀ Kashim Shettima. Ìròyìn ọ̀hún tún tẹ̀síwájú pé Arẹ́gbẹ́ṣọlá náà ò wá sí ibi ìpolongo ètò ìdìbò náà látàrí pé ó lọ ṣe ìkíni kan sí pé ẹ pẹ̀lẹ́ mẹ́rin sí ọgbà ẹ̀wọ̀n Kùjé.
Àwọn ará ìlú kan ní ìpínlẹ̀ Delta ni wọ́n ti ń bẹ̀rù àwọn agbébọn báyìí. Ìbẹ̀rùbojo ni ó ti wọ àwọn kan lẹ́wù ní bùbá bí wọ́n ti ṣe ń bẹ̀rù àwọn agbébọn. A gbọ́ wípé àwọn ibẹ̀ náà ni àwọn ará ìlú Ìtópẹ̀ East àti Ẹ̀gìnì ní ìjọba ìbílẹ̀ Udu ní ìpínlẹ̀ Delta lórí kí àwọn agbébọn má ṣe ṣe ìkọlù sí wọn lábàádì. A gbọ́ wípé àwọn Fúlàní darandaran ni wọ́n tún ń ṣe ìkọlù sí àwọn agbègbè yìí ní kòṣẹ́kòṣẹ́. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú pé ọlọ́kadà kan ni ó sọ fún àwọn akọ̀ròyìn wípé òun gbé àwọn Fúlàní bíi méjì kan lórí wípé wọ́n ní kàn gbóun lọ sí àwọn ibì kan, wípé tóun sì gbé wọn débẹ̀, àmọ́ lẹ́yìn ọ̀rẹyìn ni wọ́n yọ ìbọn sí òun kóun má bàa béèrè owó lọ́wọ́ wọn. Ó tẹ̀síwájú náà rẹ̀ wípé ní ìgbà tí wọ́n pe òun láti gbé wọn lọ sí àwọn ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì káàkiri ní ìjọba ìbílẹ̀ náà, tí òun sì gbà láti gbé wọn nígbà tó sọ pé àwọn yóò san ẹgbẹ̀rún ní ọ̀nà 20 fún òun, tóun sì gbà láti gbé wọn lọ. Ó ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn níṣẹ́ ni wọ́n yọ ìbọn ti òun, tí òun sì bẹ̀rù, tí òun sì lè gba owó ọ̀hún mọ́. Ní báyìí, àwọn ará ìlú ọ̀hún tí wọ́n ti wà nínú ìbẹ̀rù látàrí ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ yìí. Ìròyìn tún fi léde wípé kò sí ìgbà kan tí wọ́n sì kì í dé jí àwọn èèyàn gbé ní àdúgbò náà. Àwọn agbébọn ti ránṣẹ́ báyìí sí àwọn tí wọ́n tún wá jẹ́ àwọn adarí ìlú ọ̀hún wípé níṣe ni màálù àwọn bíi méjì ti sọnù, wípé fún ìdí èyí ó pọn dandan kí àwọn tó jẹ́ adarí ìlú náà kí wọ́n ti lọ wá màálù àwọn jáde, bí bẹ́ẹ̀ kọ́ bìlísì yóò tún so. Àwọn ará ìpínlẹ̀ Èkó ti gbọ́n epo ọ̀fẹ́ kan tó dànù gbẹ nínú táǹkà pẹtiró. Ìbẹ̀rùbojo ní ó tún gbalẹ̀ báyìí ní agbègbè Fúnṣọ́ Williams ní Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó bí táǹkà kan ti ṣe kọlu ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan tí ó sì dànù da epo tó wà nínú rẹ̀ nù. Èyí ló fà á kí àwọn olùgbé agbègbè ọ̀hún tú jáde pẹ̀lú kẹ́ẹ̀gì lọ́wọ́ tí wọ́n sì ń gbọ́n epo ọ̀hún sínú kẹ́ẹ̀gì náà. Ẹni tí í ṣe ọ̀gá àgbà fún àjọ panápaná, ìyẹn Adésẹ̀yẹ Margaret náà ti fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀, tó sì wí pé òótọ́ ní nǹkan ọ̀hún ṣẹlẹ̀ ní nǹkan bíi ọwọ́ aago 2 ọ̀sán. Margaret ọ̀hún wá gba àwọn ará agbègbè ọ̀hún níyànjú láti má lo ohun tí ó ní ṣe pẹ̀lú ìṣáná tàbí ohun tó lè múná ní agbègbè náà títí tí wàhálà ọ̀hún yóò fi tán kúrò nílẹ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín ní àkókò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì. Ẹ má gbàgbé nǹkan wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lórí jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí àgbo yín, ẹ pè wá lẹ́bàá ìpolówó ọjà ọ̀gẹ̀lẹ̀ máa já sí. Àmọ́ ká tó máa lọ, ẹ jẹ́ kí a ka àwọn kókó ìròyìn tàmú wá fún yín lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ IPOB ti kí Buhari nílọ̀ láti dẹ̀yìn nínú èròǹgbà rẹ̀ nípa sísọ ìlú Nàìjíríà di orílẹ̀-èdè Mùsùlùmí àti Fúlàní nìkan. Garba Shehu ti di ẹ̀bi bí ọ̀rọ̀ agbésùnmọ̀mí ajínigbé ṣe ń pọ̀ sí lórílẹ̀-èdè yìí lé àwọn ọmọ Nàìjíríà lórí. Tinubu ti rọ̀jò ìbùkún àdúrà bí èpè fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party. Igbákejì ààrẹ Ọ̀ṣínbàjò ti kọ̀yìn díjú kọ̀ láti yọjú sí ètò ìpolongo ìdìbò fún ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ará ìlú kan ní ìpínlẹ̀ Delta ni wọ́n ti wà nínú ìbẹ̀rùbojo báyìí látàrí àwọn agbébọn Fúlàní tí ń ṣe ìkọlù káàkiri sí wọn. Àwọn ará ìpínlẹ̀ Èkó gbọ́n epo ọ̀fẹ́ kan gbẹ lẹ́yìn tí táǹkà epo pẹtiró dànù ní ìpínlẹ̀ náà. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tí a mú wá fún yín. Sanni Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí dìgbà míì tá a tún máa pàdé o, ire o.